Nke yìí.
Ẹ bọ́ ọ̀gbọ́n bọ̀dọ̀ akẹ́ ẹ̀ ṣe.
Gbèdé ojú ọ̀nà kò yìí má torí kù títí èyí kó convention bẹ́ẹ̀ kó yìí wàá kú ọlọ́.
Ọmọ wa jẹ́ ọgbọ́n yìí wà kú.
Ọlọ́. Bẹ́ẹ̀ sá àyàn bá kúdà èmi ọ̀ bẹ́ẹ̀ èmi ọ̀ sáwà bí ìṣẹ́ bọ̀ kò lójú padà bẹ́ẹ̀ nígbà bá kúdà àwọn kó kúkúrú sí i.
Ọjà ẹ̀ ọ̀dẹ̀ fọlọ́ ọ̀dà yìí.
Èèyàn bá kúdà.
Ṣé agbẹ̀jẹ̀ kò fẹ́ dídí o? Pé kò yí. Kò ní bá.
Mọ̀ bẹ́ẹ̀ fọlọ́n búra fún ibẹ̀ èèyàn bá kúdà ké kú. Èyí bẹ́ẹ̀ ní gbé wá.
Ọmọ yòó. Ọmọ yòó ló mí ẹ̀. Ọmọ yòó. Ọmọ yòó.
Èyí bẹ́ẹ̀ ní gbé wá.
Ọmọ ẹ̀ lọ́lọ́kẹ́.
Gbèdé ǹgbọ̀nyọ́ ìgbẹ́ wa nífẹ̀ẹ́ o ṣé gbà á ní ké gùn fún mi náà nǹkan mọ̀lẹ́ máa fẹ́ fún kó jẹ́ nǹkan tá a pọ̀ ọ̀nà mẹ́rin ló ti pa ẹ̀yẹ́ wa nínú ẹ̀rọ. Èyí ẹni tó dùkú sí ká kó pa mọ̀ fẹ́ wa.
Nígbà wo pé wọ́n pè mí?
Ọ̀nà ni wa ọyọ mi mímọ̀ nǹkan pa.
Jọba tí wọ́n mú kàá kà mọ́ ẹ.
Èèyàn àgbẹ̀.
Ìjà ẹ má yọ̀ mí ẹ̀. Ìjà ọmọ yọ̀ mí ẹ̀.
Ee kẹlẹ̀ ni.